Wá tẹ́tí ẹ̀ kó gbọ́. Eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun ló fi ń gé jẹ o. O ti lu pápẹ́ òfin, mo dẹ̀ wà ṣúọ̀ yìí pé o máa gé ọwọ́ yẹn dànù.
Wọ́n máa ń gbọ́ lójú pa mọ́rẹ̀ rìn, ẹ̀jẹ̀ wà lójú mi bíi tàbáṣà.
Shut them and kill any one of them.
Wàláì tí màá rí owó ẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ ayé máa fi máa wọ́ ẹ̀wọ̀n sí yín lọ́rùn lẹ́gbọ́n máa gbàgbé yín sílẹ̀.
Bó ló fẹ́ sunkún dà?
Nǹkan tí mo rò ní wípé gbogbo bùkátà tá à ń kó sí mi lọ́rùn ẹ̀ jẹ́ kí wàhálà wá sọ.
Àfèmí àfàfè. Àfàfè àfèmí.
Ìlú òní kókó títí kápá ò má kà.
Ìlú kì í tóbi kágbòòrò má kà.
Ṣé kò ṣe wẹ̀ fún mi? Ó dẹ̀ mọ̀ pé torí ọmọ mi ṣe ní jìyà.
Mo fi Ọlọ́run tó dá yín, mo fi bẹ̀ yín.
Gbogbo tí mo ń ṣe, mo kàn ń ṣe with passion ni. Ṣé kó lọ ẹ̀ wá torí pé ń ṣàánú ẹlẹ́wọ̀n kéèyàn náà dé ẹlẹ́wọ̀n?
Alani, where is my money?